Adúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀fà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀. Ọ̀rọ̀ wa lé ní ọ̀rọ̀ nípa àlìjánà ni, kọ́lọ̀n kó ṣe wá lọ́mọ àlìjánà. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní tí Ramadan bá ti dé, Ọlọ́run ní ká màláíkà sí gbogbo ilẹ̀kùn àlìjánà kalẹ̀, wọ́n wá ti gbogbo ilẹ̀kùn iná. Ìyẹn fi ń yé wa yí pé a jẹ́ pé àlìjánà Ọlọ́run ti dá, Ọlọ́run ti parí ẹ̀. Ọlọ́run ti dá àlìjánà, Ọlọ́run ti parí ẹ̀, ó sì wà níbi tó wà. Ìyẹn tó wá fi ń yé wa yí pé àṣẹ àlìjánà yìí ó ní gate. Inú Ramadan ló wà nìkan sí gbogbo gate yẹn kalẹ̀. Ìyẹn fi ń yé wa yí pé wọ́n ń celebrate Ramadan lọ́rùn. Àlìjánà gan celebrate Ramadan. Àlìjánà ń gbẹ̀ngbẹ̀ yín, ń gbẹ̀ngbẹ̀ àwa mùsùlùmí, torí kò sẹ́ni tí ó gbàwẹ̀ tí ó gbà dáadáa tí ò ní dánba àlìjánà. Kò sẹ́ni tí ó gba àwẹ̀ Ramadan tí ó gbà dáadáa tí ò ní dánba àlìjánà, àfẹn tó bá lóhun òwò lókù. Àlìjánà àgbáyé ni, kìí ṣe inú họ́ọ̀lù kan, kìí ṣe inú àgbáyé iná ń pè lálìjánà. Ó tóbi ju gbogbo tá a fi ṣe ayé yìí lọ. Ó ju gbogbo tá a fi ṣe ayé, ó ju gbogbo ẹ̀ lọ pátápátá. Bí gbogbo Ọlọ́run máa ń sọ̀rọ̀ àlìjánà lọ́wọ́ Al-Qur'an Al-Karim, jannat jannat, ìjà à ń dára wa dúró káwa máa ronú gbogbo tọ́lọ́wọ́ bá ń wí. Ẹni tí ó wà ń bẹ Ọlọ́run ṣàlàyé rẹ̀ fún wa. Báwọn èso rẹ̀ ti rí Ọlọ́run ó ṣàlàyé rẹ̀ fún wa. Ànábì sallallahu alaihi wasallam, ìjọ kan ló nawọ́ síwájú báyìí, ó tún wá káwọ́ sẹ́yìn. Àwọn sàábé wa ní Ànábì, ó ṣe kíní kan lónìí táàrí kó ṣerú rẹ̀ rí. Ó ní ṣe rí mi ni? Àríyọ̀. Ó nawọ́ síwájú báyìí nígbà kó fẹ́ mú nǹkan. Ànábì ní wàláhì Ọlọ́run fẹ́ àlìjánnà hàn mí ni. Sallallahu alayhi wa sallam. Mo wá rí igi rẹ̀, mo wá fẹ́ kán díẹ̀ nínú èso àlìjánnà. Wàláhì kálọ́lọ́ ń gbà mí láyé àti kan ni. Mo wá sáyé. Táyé ó fi parẹ́ ẹ̀ ní jẹ́ tán. Ibi tálùbáríkà àlìjánnà dé, táyé ó fi parẹ́ ẹ̀ ní jẹ èso náà ẹ̀ ní jẹ́ tán. Nínú Al-Qur'an al-Karim, inú Suratu Sajida, Ọlọ́ni fala ta'lamu nafsun ma ukhfiya lahum min qurrati a'yun. A àlìjánnà, ntí mo fi pamọ́ síbẹ̀ fáwọn ẹni tèmi, ẹnìkan kan ò mọ́rú ẹ̀rí. Ọlọ́ni àlìjánnà tí mo pa léṣe kalẹ̀ fáwọn tó jẹ́ yàn mi, ìgbádùn tí ń bẹ ń bẹ, ẹnìkan ò fi ọkàn rórí. Ntí ń bẹ ń bẹ, ojú kan ò rírú ẹ̀rí, etí kan ò sì gbọ́rú rẹ̀ rí. Ní tí ń bẹ lálìjánnà. Téèyàn bá wọ àlìjánnà, gbogbo ìṣòro ayé rẹ̀ ti parí. Ìjọ tó bá kọ́kọ́ kú báyìí, wàláhì tó bá jọpọ̀ mọ́ àlìjánnà ni ẹ. Àwọn èèyàn kan sunkún lẹ́yìn ni wọ́n kàn ń dààmú ara wọn tí wọ́n ni. Tá bá sọ fún ọ pé ṣé ó wà padà sáyé, bóyá kó tún lọ gbà díẹ̀ sí i. Tó bá jẹ́ pọ̀ mọ́ àlìjánnà ni ẹ, wàláhì wàá sunkún padà ni. Wàá sunkún padà ni. Tó bá rí tí wọ́n fi wẹ́kọ̀mù rẹ̀ táwọn màláíkà kọ́kọ́ wá pàdé rẹ̀ lálìjánnà nígbà tó bá fẹ́ kú láyé, o ò ní fẹ́ padà wá sáyé mọ́. Àwọn èèyàn kan sunkún tí wọ́n kàn wé sí táìmù ara wọn ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ aná léèyàn, á ìgbà yẹn wàá mọ̀ pé eré ibú ló gbogbo ayé rẹ̀ já sí, òfò lásán ló já sí. Wàá mọ̀ pé n tó ń pera rẹ̀ láyé ò jẹ. Wàá mọ̀ pé ò ní iyì, ò ní láárí. Ìjọ tó bá lọ lè pàdé Ọlọ́run báyìí, táwọn màláíkà bá pàdé rẹ̀, tó bá jẹ́ pé òyìn ṣèyàn àrí ẹni bí ní ọmọ náà ni ẹ́, ó mọ̀ pé ò tiẹ̀ ní láárí rárá. Gbogbo táìtù táwọn èèyàn fi ń pè é yẹn, ó mọ̀ pé ìranù lásán ni. Gbogbo ìgbádùn ayé tó gbá yẹn, ó mọ̀ pé ìranù lásán ni. Gbogbo tó kọ́ kalẹ̀, ó mọ̀ pé ó kàn ń ṣeré lásán ni. Alìjẹ́nà, Ànábì sallallahu alayhi wa sallam, ó nígbà tó ma àlìjẹ́nà bá wọnú àlìjẹ́nà, kọ́lọ̀ kó kàwá kúnnú wọn. Ọlọ́run wa ní káwọn màláíkà lọ lè pèpè. Wọ́n máa wá sọ pé tọ́, èèyàn máa àlìjẹ́nà, inna lakum an tahyaw, ibi tẹ́ ẹ dé yìí, ẹ máa sẹ̀mí lọ ní o, fala tamutu abada, èèyàn kì í kú níbí yìí.
Wa inna lakum an tan'amu, ibi ìgbádùn ni o. Fala tabta'isu abada, kò sí ìbànújẹ́ kankan fún yín mọ́, kò sí ìṣòro mọ́, kò sí ìrònú mọ́, kò sí pákánleke kankan mọ́. Wa inna lakum an tasihhu, àlàáfíà lẹ́ẹ̀ máa wà ní gbogbo ìgbà. Fala tasqamu abada, ẹ̀ ní sáré, èyí kò rẹ̀yàn lálẹ́ janna, kèé rẹ̀yàn lálẹ́ janna. Ẹ máa wá wà ní ọ̀dọ́ ni, ẹ ní gbó láíláí. Gbogbo bá ṣe dàgbà tó, tó ti dàgbà, tó ti wéwú lórí, tó ti wù nínú gbogbo ara, tó bá dọjọ́ gbéǹde alẹ́ kí àwọn tó bá dálé Jánnà, ọ̀dọ́ Ọlọ́run ó fi gbé ẹ dìde. Ọ̀dọ́ lèyàn máa fi wá lè Jánnà, àtọkùnrin ni àtobìnrin ni, ọ̀dọ́ ni. Bẹ́ẹ̀ yóò ṣe gbé lálẹ́ Jánnà, Ọlọ́run ròyìn rẹ̀. Àwọn èso àlè Jánnà, Ọlọ́run ròyìn rẹ̀ fún wa. Àwọn àlè Jánnà kan bẹ tó yẹ pé góòdì ni Ọlọ́run fi kọ́ àti gbogbo tí ń bẹ nú ẹ̀. Àwọn kan bẹ tó jẹ́ pé sílfà ni, fàdákà Ọlọ́run fi kọ́ àti gbogbo tí ń bẹ nú ẹ̀. Ẹ wá àlìjẹ́nà yìí, tó bá wà àlìjẹ́nà, àlìjẹ́nà ẹ̀yọ̀ kan kọ́ lèèyàn máa ní. Ọlọ́ni wa liman khafa maqama rabbihi jannatan. Gbogbo ẹni tó bá bẹ̀rù Ọlọ́run ọba dáadáa, tó fi ìbẹ̀rù Ọlọ́run tó fi lo ayé rẹ̀, àlìjẹ́nà méjì ní bẹ fẹ́ ní kálukú ó kéré tán. Wàá máa ta tibì kan bọ́ síbì kan ni. Bí kéèyàn nílé méjì, kò fẹ́ change environment, o tún travel, o tún lọ síbòmíì, o tún dé, o tún lọ síbì, o tún lọ síbì. Tí kò fi ní súnyà, ó kéré tán méjì lèèyàn máa ní. Ẹlòmíín bẹ sílfà ti tiẹ̀ tí wọ́n fi kọ́ àti gbogbo tí ń bẹ ń bẹ. Ẹlòmíín gold ni, bí iṣẹ́ wa bá ṣe tó, òní ó dé táàmì ibo lèyìn ó dé sí. Inú Al-Qur'an Karim, Suratul Insan, Ọlọ́run jọ yé wa ń bẹ̀ pé gbogbo ẹni tó bá wọ àlìjánnà, ìgbésí ayé tó gbé lálìjánnà, ìgbésí ayé ọba ni. Ìgbésí ayé ọba ènìyàn máa gbé. Inú pálásì ni yóò máa gbé, pálásì ni bí àlìjánnà rẹ̀ ó ṣe rí. Tí èsì pálásì táwọn ọba yìí, torí pé ìgbádùn tó tóbi jù láyé multiply by 10 ni ẹ̀, ó ní ìgbádùn tó kéré jù lọ́rùn. Ìgbádùn ẹ̀ tó gbádùn jù láyé ní ìṣòro pa mẹ́ni náà, torí pé àmọ́ báwọn yẹn ṣe gbádùn tó. Kìí ṣe bí yẹn bá ṣe lówó tó lè yẹn máa ṣe gbádùn tó. Ọ̀tọ̀ lówó ọ̀tọ̀ níní ìgbádùn gbà mí. Ẹni tó wá gbádùn jù láyé láyé, bóyá Ọlọ́run ò tí ì dáa gan báyìí, ìgbádùn ti tiẹ̀, ẹni tó jẹ́ ọba ayé tó ní owó táwọn èèyàn mọ̀ pé tá bá ń sọ pé kingdom, kingdom ń tẹ̀lé yìí, tá bá ń sọ pé èèyàn ní palace, èèyàn jẹ́ ọba, ọba ní eléyìí. Tí ẹni títí ẹ yẹn, ẹni tó kéré jù lálìjánnà multiply by 10 ní tẹni tó gbádùn jù láyé yìí ní títí ẹ. Ànábì sallallahu alayhi wa sallam, oníjọ́ tí Ọlọ́run ọba dá rahma, ìkẹ́, 100 ní ìkẹ́ tó dá, 100 ìkẹ́ ní bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ó wá fi ẹyọ kan, ó wá fi sáyé. Ẹyọ kan yẹn ó ní gbogbo ẹ̀dá ìlà ń lò. Ẹyọ kan yẹn, ẹni tó lówó jù nù wa, inú ẹyọ kan yìí ni. Ní gbogbo ayé, gbogbo owó tó yẹn ní gbogbo ìgbádùn nínú ẹyọ kan yìí ni. Àwọn àlejànú nínú ẹyọ kan yìí ni. Gbogbo àwọn ẹranko pátápátá nínú ẹ̀kan yìí ni. Kódà tó fi dérí yànmùyánmú nínú ẹyọ kan yìí náà ni. Ànábì ní Ọlọ́run wá fi 99 ìkẹ́ òfin sọ́dọ̀ rẹ̀. Àwọn olówó wá fi pamọ́ fún gbogbo ẹni tó bá ṣe títí ẹ̀. Ẹ dákun, ká ní ẹyọ kan yìí gan kọ́lọ̀ ń yọ àwọn kèfèrí kúò, ẹ̀yin ò ní sínú kẹ́ yìí má. Kó wá yọ àwọn ẹranko kúò pé ẹ̀yin ò tọ́ sínú kẹ́ yìí má. Kó yọ gbogbo àwọn tí ó yọ kúò, ẹyọ kan yìí gan ṣé kò fẹ́ tó wa lálẹ́ Jánnà ní ìgbádùn. Ká wá sọ di méjì ńkọ́, tó bá wá di mẹ́ta, ká wá pè ní mẹ́wàá, tó bá wá jẹ́ 99 wa ńkọ́. Ìgbádùn tí ò lẹ́gbẹ́ òní ìgbádùn àlìjánnà. Ah, ẹni tó bá mísì àlìjánnà wà láyò tí ṣe rí ibú. Ọlọ́run ní òpin oore, òpin oríire, òun náà ní kí yẹn wà àlìjánnà. Oríire tó yẹn bá ṣe láyé tí yẹn bá wà àlìjánnà, oore yẹn kò nítumọ̀. Ẹ dákun, ẹ má jẹ́ àṣe nǹkan kan láyé ibi tá a fi ba àlìjánnà wà tá a fi bà á jẹ́. Ẹ má jẹ́ àṣe tá a fi ba àlìjánnà wà tá a fi bà á jẹ́. Gbogbo ilẹ̀kùn àlìjánnà ni wọ́n ti ṣí kalẹ̀ ní Ramadan, torí pé ní Ramadan àtúmọ̀ àtún súnmọ́ Ọlọ́run yàtọ̀. Iná ní gbogbo ilẹ̀kùn àlìjánnà fi wà ní ṣíṣí, torí pé àlìjánnà gan òun gan ń retí kóun pàdé wa, ń retí kó pàdé èmi àti ẹ. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní kullu ummati yadkhuluna al-janna, yadkhuluna al-janna, gbogbo àlèhùnmá mi pátá kò.
Kò sẹ́ni tí ò ní wà àlìjánnà nù wọn. Illa man aba, àfẹ́rí tó bá lóun ò wọ̀. Àwọn ni ya Rasulullah lọ́rọ̀ òjú sí Ọlọ́run, wa man ya'ba, ta ni ó wà lóun ò ní wà àlìjánnà? Ànábì ní man ata'ani dakhala àlìjánnà, gbogbo ẹni tó bá tẹ̀lé tèmi, tó tẹ̀lé ìlànà mi, tó rìn ìlànà mi, yóò wọ àlìjánnà. Wa man asani, gbogbo ẹni tó bá yapa ìlànà mi, faqad aba, òun ló lóun ò wọ̀. Ẹ má jẹ́ yapa ìlànà Nabi sallallahu alayhi wa sallam. Ẹ má jẹ́ fi Islam wa, ẹ má jẹ́ fi sílẹ̀. Nínú Al-Qur'an al-Karim, Ọlọ́run yóò yé wa, Ọlọ́run ní laysa bi amaniyyikum wala amaniyi ahlil kitab. Àlìjánà kìí ṣe ọ̀rọ̀ ẹnu yín ni ó gbé yín wọ̀, ẹ ṣiṣẹ́ rẹ̀ ni. Lẹ́yìn àánú Ọlọ́run, ẹ lè fi nǹkan kan wọ àlìjánà bí ba ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́ rẹ̀ ni. Ẹ ṣiṣẹ́ rẹ̀ ni. Iṣẹ́ rẹ̀ kìí sì yí sí nígbà míì. Kò yí sí nígbà míì. Torí nígbà tọ́lọ́run bá dá àlìjánà tán, Ọlọ́run wá pé Jibril, Jibril lọ wo àlìjánà, kó wá sọ nítorí fún mi. Jibril wá lọ wá wò pé, ah, Ọlọ́run, ìgbádùn lélẹ̀, kò sẹ́ni tí ó gbọ́n pa àlìjánà tí ò ní ṣe gbogbo wàhálà tí ó fi wọ̀. Ó wá lọ nínú wọn lọ wá dá iná. Ìbílẹ̀ lọ lè wo iná, ó wá lọ wo iná, ah, iná lélẹ̀ yìí, Ọlọ́run, kò sẹ́ni tí ó gbọ́ nípa iná tí ó wàá rí ìrégbè rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ tí ó fi wá wọnú náà. Ọlọ́run wá fi gbogbo àwọn requirements àlìjánà, Ọlọ́run wá fi sọ̀rọ̀ àǹdí ẹ̀. Ó wá ní kí Jibril lọ padà kó lọ lè tún wò. Nígbà wá débẹ̀ ó ní, ah, Ọlọ́run, ẹ̀rù ń bà mí, bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn yòó ní àlìjánà yìí wọ̀. Ó wá padà lọ síbi iná, ó ní gbogbo àwọn nǹkan tọ́lọ́run fi sọ̀rọ̀ àǹdí ẹ̀, ó ní lọ lè tún ó wá dún ní, ah, Ọlọ́run, sékèsékè gbogbo àwọn èèyàn iná ni wọ́n wọ̀ báyìí. Ó gbúdọ̀ tọ́ sí kó tó lè wọ̀ ni, wàá ṣiṣẹ́ rẹ̀ ni. Ọlọ́ni wal asri, mo fi àsìkò ayé mo fi búra, innal insana lafi khusri, wàláhì ọmọ ènìyàn, òfò lọ́rọ̀ yóò já sí, òfò ni yóò já sí, ìlà àyàfi ẹni tó bá ní ìròyìn mẹ́rin lára, Ọlọ́ni ó ní ká lọ́rọ̀ rẹ̀ ò ní já sófò. Ibi tó wà ló ti mọ̀ pé òfò lọ́rọ̀ ayé ó já sí, òun náà ni pé gbogbo wàhálà tó ń ṣe tó fi ráyè ṣe tọ́lọ́run. Ilé tó kọ́, ìbáwọn tí yóò gbé lẹ́yìn rẹ̀ ló ń kọ́ fún, tí wọ́n sì ọ síbẹ̀ tó bá kú ni. Owó rẹ̀ mélòó wọ́n fi sí ọ nínú rẹ̀, ìbáwọn tí yóò pínkún rẹ̀ retí rẹ̀ ni. Mọ́tò rẹ̀ tí wọ́n sin papọ̀ mọ́ ni. Àwọn ọmọ rẹ̀ gẹ́ tó bí wọn oníbọ̀ sínú oníbọ̀ bínú sáré, kò sí bíyàwó rẹ̀ ti nífẹ̀ẹ́ rẹ̀ tó kò ní bọ̀ wọnú sáré. Sófò kọ́hún, èyí tí ò ní jọ sòfò lọ́rùn. Ọlọ́ni nǹkan mẹ́rin ni nínú wal asri, illa alladhina amanu, ìgbàgbọ́ rẹ̀ mú lọ́wọ́ dáadáa, má jẹ́ kí nǹkan kan ṣe ìgbàgbọ́ rẹ̀. Wa amilu salihat, iṣẹ́ rí dọwọ́ rẹ̀. Iṣẹ́ rẹ̀ yìí pín sí méjì, èyí tó wà láàrin wa àtọlọ́hun ọba wa, bíi ká kírun, ká gbàwẹ̀. Èyí tó wà láàrin ẹlẹ́ẹ̀kejì ni èyí tó wà láàrin wa àtàwọn ènìyàn, bíi ká yọ zakat, ká ṣàánú àwọn ènìyàn, ká ṣe dọ́gbadọ́gba pẹ̀lú àwọn ènìyàn, ká má ṣe aburú sí àwọn ènìyàn, ká má fi ìnira mọ́ àwọn ènìyàn, ká má ṣàbòsí fáwọn ènìyàn, torí pé ìhà tá a kọ síra wa nígbà míì pẹ̀lú àwọn ènìyàn òní ó sọ ẹlòmíì dọ́mọ náà. Ìwà dáadáa dọwọ́ rẹ̀, ó di méjì. Watawasaw bil haqq, ẹlẹ́ẹ̀kẹta, alhaq. Alhaq náà nítumọ̀ méjì. Àkọ́kọ́ nú ẹ̀, òun náà ni pé òdodo dọwọ́ rẹ̀, honesty, kíyàn ṣe fọkàn tán, kíyàn ṣe gbàgbọ́, ká má máa bá irọ́ lọ́wọ́ rẹ̀, ká má máa bá jàǹbá lọ́wọ́ rẹ̀, ká má máa bá mùnáfìkì lọ́wọ́ rẹ̀. Watawasaw bil haqq nìyẹn. Òdodo, ibi tí wọ́n bá fi ọ sínú àwọn ọba ọ, ó ṣe fọkàn tán, ó wà trustworthy. Alhaq ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì, òun náà ni al-ilmu, ilmu al-kitabi wa sunna. Gbogbo ẹni tó bá ń wá ìmọ̀, ìmọ̀ Qur'an àti ìmọ̀ sunna, tó sì ń lo ìmọ̀ náà, ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, watawasaw bis sabri, àwọn tó yẹ kí wọ́n ní sùúrù, wọ́n ń gbára wọn ní ẹjọ́ àti ní sùúrù. Wàláhì tó bá ní sùúrù, o ò lè rí sí àlùjánnà, ò lè rí ṣe. Tó o bá ní sùúrù, iṣẹ́ náà wàá padà máa ṣe. Ìsùúrù ni kéèyàn kóra ara níjànú àti kéèyàn jẹrẹ ẹ̀ nípa, jẹrẹ rẹ nípa láti ṣe nǹkan tí ọkàn rẹ ò fẹ́ lópin ìgbà tọ́lọ́run bá ti fẹ́.
Jẹra rẹ nípa láti jìnnà sí ìtọ́lọ́wọ́ ọba òfẹ́, kódà kí ọkàn rẹ kó fẹ́. Tó o bá ní sùúrù, o ò lè rí tọ́lọ́wọ́ ọba ṣe o. Tó o bá ní sùúrù, o lè àlìjánnà wọ̀. Nǹkan mẹ́rin yìí dọwọ́ wa o. Ìgbàgbọ́ wa, ẹ má jẹ́ ó bàjẹ́ o. Iṣẹ́ rẹ ó dọwọ́ wa o. Ìmáa sòdodo, ìmáa jẹ́ tó tó lámàánà tó ṣe fọkàn tán, ìmáa wá mímà, ó dọwọ́ wa o. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ní sùúrù. Kákóra wa níjànú, ká discipline ara wa. Ìtọ́lọ́wọ́ ọba fẹ́, oníká bá fẹ́ o. Ìtọ́lọ́wọ́ ọba ò fẹ́, ẹja jìnnà sí i. Kọ́lọ̀ kó ṣe wa lọ́mọ àlìjẹ́nà o. Gbogbo tó bá gbà ní kẹjá ṣe o táfi wà àlìjẹ́nà o. Gbogbo tó bá gbà ní ká ṣe o láti fi àlìjẹ́nà. Tó bá fẹ́ ṣe ẹ̀sáàmù nígbà míì, wọn náà bó ṣe máa ń ṣe wàhálà. Ò fẹ́ fílẹ̀ ẹ̀sáàmù yìí, ò ní sùn lóru, wàá ṣe kínní, wàá ṣe lè, wàá fi tọ̀hún lẹ̀, ò ní wo tífì, ò ní wo, torí pé kínní, mo sáfẹ́ pass ẹ̀sáàmù yìí náà ni. Ẹ dákun, èwo ló wá ga jù nínú oríire tó ju àlìjẹ́nà lọ? Ó wá fi gbogbo òru rẹ, ó wá fi ń sùn, ó sì fẹ́ wà àlìjẹ́nà. Ó láwọn èèyàn tán ṣiṣẹ́ rẹ, ó sì ń wò wọ́n níran, ó sì fẹ́ wà àlìjẹ́nà. Ó ní tó lè fi ráàánú Ọlọ́run, ó sì ní lọ́wọ́, ò lè ná, ó sì fẹ́ wà àlìjẹ́nà. Ó ní tó lè fi ṣàánú àwọn èèyàn lọ́wọ́, ò lè ṣe, ó sì fẹ́ wà àlìjẹ́nà. À, ẹ dákun, ayé wáyé lẹ́ẹ̀mejì o. Ayé títí ẹ náà lélẹ́yìí. Tọ́ba tó ní ẹ̀mí tó bá ti ṣetán, tó bá ti fẹ́ gbà, ó gbà pátápátá ni, ò lè padà wá tó ṣe mọ́ o. Ò lè padà wá tó ṣe mọ́ o. Ò lè padà wá tó ṣe mọ́ o. Ẹja ròore o. Àfijọ́kọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ lọ́n kọ́lọ́n kó ṣe wá lọ́mọ àlìjánà. Gbogbo ìgbà ní ká máa sọ fọ́lọ́run pé Ọlọ́run dákun ṣe mí lọ́mọ àlìjánà. Ọlọ́run ṣe mí lọ́mọ àlìjánà. Fìrìdáwùsì wa ní ká máa tọrọ, torí kò ń lo ga jù lálìjánà. Ó ní àyè tó dáa jù lálìjánà. Kọ́lọ́n kó fún wa ní Jannatul Firdaus. Kọ́lọ́n kó fún wa ní iṣẹ́ rẹ̀ ṣe. Kọ́lọ́n kó ṣàforíjì fún wa.